Ẹ káàbọ̀ sí Mashola Gist TV o. Ṣé àlàáfíà ni a bá yín? Gbogbo ilé ńkọ́? Gist tèmi, wọ́n ní Ifá Prince, wọ́n ní ó sọ fún Mariam pé ààyè tó wà kì í ṣààyè o, pé kó try láti kó ẹrù ẹ̀ kó lọ síta, kó lọ dúró síta, wípé because ibi tó wà kì í ṣe ibi tó yẹ kó wà, wípé Ọlọ́run ò dẹ̀ nífẹ̀ẹ́ sí nǹkan tó ń ṣe, wípé kí repercussion tó dé, wípé torí ààyè aláàyè ló wà. Ẹ̀yin èèyàn lé, gist tèmi nìyẹn. Báwo ni? Ṣé àlàáfíà ni ẹ wà? Ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Gbogbo ilé ńkọ́? Orúkọ mi ni Mashola. Yorùbá ni a máa ń sọ lórí channel yìí. A máa ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ní ilẹ̀ Nàìjíríà. Ẹ̀yin èèyàn lé, tẹ́ bá ti subscribe, kí lẹ̀ ń dúró ṣe? Ẹ subscribe so that tá bá ti post any gist, ẹ máa rí. À ń sọ Yorùbá nítorí pé a fẹ́ gbàgbé àṣà àti èdè wa. A dẹ̀ tún sọ fún àǹfààní àwọn bàbá wa àti ìyá wa tí wọ́n ò gbọ́ Gẹ̀ẹ́sì. Ẹ̀yin èèyàn lé. Bí a ṣe gbọ́ ò lórí ọ̀rọ̀ kábíyèsí Ifá Prince, wọ́n ná wá sí palace. Wọ́n ní wọ́n dẹ̀ pé wọ́n wípé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní palace láti rí ojútùú, nítorí àwọn olórí wọn ò fẹ́ kúrò nínú palace. Wọ́n ní Ifá ní kí Mariam kó kúrò ní orí àga yèyé èyí tó lóun jẹ́ Yèyélúà, tí kábíyèsí dẹ̀ láwọn ò fi jẹ́ Yèyélúà, wípé ó ń pe rẹ̀ ní fake Yèyélúà ni. Wọ́n ní Ifá Prince ní àyè aláyè ní Mariam wà o. Wọ́n dẹ̀ bá gbogbo àwọn olórí yìí sọ̀rọ̀ wípé kí wọ́n gbọ́ràn sí kábíyèsí lẹ́nu o, wípé àyànmọ́ àti kádàrá òun ni kábíyèsí àti Queen Naomi yàn o láti wà together ni o, wípé kò sí ẹni tó lè yà wọ́n. Wípé ìtẹ́ kábíyèsí, wípé ó di ọ̀rọ̀ ìfẹ́ Queen Naomi lọ́wọ́ mú ni o. Wípé bí kábíyèsí ṣe wà yẹn, wọn ò lè jọba láì má fi ọ̀rọ̀ Queen Naomi ṣe. Wípé wọ́n jọ yàn together ni láti reign together, láti rule together. Wípé so kí Mariam kó dìde lórí ibi tó wà as first wife. Wípé she is not the first wife o. Wípé ẹni tó ní ààyè ẹ̀, wípé ó ń bọ̀. Ẹ̀yin náà mọ̀ pé kábíyèsí ti ń palẹ̀mọ́ láti jẹ́ kí Queen Naomi padà sínú palace. Ẹ dẹ̀ mọ̀ pé kábíyèsí ti sọ fáwọn olórí kan lọ ra lé tẹ́lẹ̀. Èyí tó jẹ́ pé tí Mariam fi takú pé òun ò ní ra lé àti olórí Ronke. But right now, bí gbogbo nǹkan ṣe ń lọ, ẹ mọ̀ pé kábíyèsí wọ́n wà lẹ́nu pé àwọn ò ní fẹ́ olórí Ronke mọ́. Wípé kó kẹ́rù ẹ̀ kó jáde nínú palace pẹ̀lú gbogbo atrocity èyí tí olórí Ronke ti commit. Then later ni a gbọ́ ti Tèmítọ́pẹ́ wípé gbogbo àwọn ọ̀rọ̀ Queen Naomi, àwọn tó súnmọ́ wọ́n ń sọ kiri, tí kábíyèsí fi bínú sí i pé ó really disappoint àwọn. Ẹ̀yin èèyàn lé. Orí page tá a wà nísìn òun ní kí àwọn olórí kan jáde nínú palace so that kí Queen Naomi kan fi padà sínú palace. Wọ́n ní kí wọ́n má jẹ́ kí àwọn ènìyàn mọ movement àti ìgbà tí Queen Naomi máa padà wá sínú palace mọ́. Wípé nítorí pé bí wọ́n ṣe ń sọ ọ̀rọ̀ yìí síta, bẹ́ẹ̀ ni àwọn olórí Mariam àti olórí Ronke náà ń sáré kiri láti lọ tako ọ̀rọ̀ yìí, láti lọ ṣe àwọn nǹkan burúkú so that Queen Naomi ò fi ní padà wá sínú palace. Wọ́n ní wọ́n jókòó, wọ́n ní wọ́n ń sáré kiri ni lórí ọ̀rọ̀ yìí. They don't want her to return to the palace. Àdúrà nìkan ni bàbá yìí sọ wípé kí kábíyèsí máa ṣe, wípé kí kábíyèsí máa ṣàdúrà, kí kábíyèsí má dákẹ́ àdúrà so that wọ́n á fi borí gbogbo àwọn ogun yìí. Bàbá yìí gbà wọ́n níyànjú wípé kí wọ́n gbọ́rọ̀ sí ọkàn wọn lẹ́nu, kí wọ́n fi ọkàn kábíyèsí balẹ̀ wípé láìsí Queen Naomi kò sí ọba o. Wípé nítorí destiny Ni ó di Queen Naomi àti kábíyèsí ló dì wọ́n pọ̀. Wípé kò dẹ̀ sí èèyàn kankan tó lè tú àárín wọn ká. Kò sí èèyàn kankan tó lè yà wọ́n. Wípé nǹkan tí Ifá sọ nìyẹn. Ẹ̀yin èèyàn lè mọ̀ pé kábíyèsí believe nínú Ifá so much. Bí bàbá Seer yẹn náà ṣe wá láti Brazil nìyẹn tí wọ́n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí wípé kí àwọn olórí kí wọ́n fi Queen Naomi sílẹ̀, wípé torí èèyàn tó yẹ kí wọ́n máa wá orí fún ni Queen Naomi, wípé nítorí pé bí wọ́n ṣe di bí kábíyèsí ṣe jẹ ọba yẹn, wípé ó mú láti jẹ́ Queen Naomi ó mú dání, wípé nítorí pé wọ́n jọ fi wọ́n sẹ́gbẹ̀ẹ́ ara wọn ni, pé Ọlọ́run dìídì wá fún Queen Naomi fún kábíyèsí ni. Wọ́n ní bí bàbá yẹn ṣe sọ lójú gbogbo àwọn olórí nìyẹn. Wípé in fact gan, ó yẹ kí àwọn olórí kan máa lọ fi orí balẹ̀ fún Queen Naomi nítorí pé àwọn ni wọ́n jẹ́ kí reign kábíyèsí kó gbòòrò sí. Wípé nítorí Ọlọ́run ló fi àyànmọ́ yẹn ló fi lélẹ̀ pé láti fi Queen Naomi ta kábíyèsí lọ́rẹ. Wípé tí àwọn olórí bá ń ṣe nǹkan lẹ́yìn láti fi tú wọn ká, pé wọ́n ṣeré ni o. Wípé kò lè ṣe é ṣe. Wípé wọ́n kàn máa máa rí pé àwọn ń ṣàṣedànù ni. Wípé kí wọ́n já ọwọ́ nínú òògùn tó ń ṣe. Wípé kí wọ́n di òpó Ọlọ́run mú. Wípé kí wọ́n má ṣe òògùn mọ́. Wípé because òògùn tó ń ṣe yẹn kò lè work. Wọ́n ní bí bàbá Seer yẹn ṣe sọ nìyẹn. Ẹ tún wá rí pé onífá yìí ó tún di the same nǹkan kan làwọn méjèèjì jọ sọ, wọ́n jánà. Ṣó ti yé yín, ẹ̀yin èèyàn lé? Àwọn méjèèjì jánà. So wọ́n ní kí Mariam kó dìde kúrò lórí ẹ̀hún, kó má pe rẹ̀ ní first wife mọ́ o. Wípé àyè aláyè ló wà o. Wípé kó má jẹ́ kí Ọlọ́run bínú sí o. Wípé torí tí repercussion yẹn bá dé, wípé kò ní like ẹ, pé kó má pe rẹ̀ ní first wife. Wípé she is not the first wife. Wípé ẹni tó láyè ẹ̀ ó máa wọnú palace. Wípé kí gbogbo wọn kán lọ ra lé, kán lọ ṣe nǹkan tí ọkọ wọn ní kán ṣe. Wípé èyí ló lè better fún wọn. Ẹ̀yin èèyàn lé, bí a ṣe gbọ́ nìyẹn. Ẹ̀yin èèyàn lé, ẹ̀yin náà ṣàṣẹ mọ̀ pé a ti wà lórí ọ̀rọ̀ àwọn olórí, ó ti tó ọjọ́ 3 kan tí kábíyèsí ní kí wọ́n lọ ra lé. Recently la gbọ́ pé Mariam ń rojọ́ Queen Naomi nínú palace, tó ń pe Queen Naomi pé ẹ tó ń bá cousin ẹ̀ sọ̀rọ̀ Queen Naomi pé ṣé wọ́n sure pé kábíyèsí wọ́n bá wọn lé nígbà tó máa fẹ́ kábíyèsí, tó ń fi ní Dr. Elizabeth bu dáadáa, tó ń fún ní wòtòwòtò wípé kí ló kàn pẹ̀lú ọ̀rọ̀ Queen Naomi, pé kó má sọ̀rọ̀ Queen Naomi mọ́, wípé kó sọ̀rọ̀ ara rẹ̀, wípé sórí rẹ̀. Ẹ̀yin èèyàn lé, kìí ṣe nǹkan kékeré ní ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ nínú palace kábíyèsí. So tá bá tún gbọ́ any update, a máa jẹ́ kẹ́ ẹ gbọ́. Ọlọ́run Elédùmarè á nífẹ̀ẹ́ gbogbo yín o. Bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ channel mi, Ọlọ́run á nífẹ̀ẹ́ yín. Gbogbo yín pátápátá, àtọkùnrin àtobìnrin àtọmọdé. Mo appreciate every one of you. God Almighty will bless you. Òkè òkè ni ọlá yín á máa lọ, ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láíláí. Please share this video, like and subscribe. God bless you all.